Ó lágbára o, ó ní agbára. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn Fúlàní wọ́n gbéná wojú olóyè ọmọ Adéyẹmọ o. Ó lágbára o, ayé gbèkùlù ọ̀dàn, ó fẹ́ nípọn láyà bí ìrá. Bẹ́ẹ̀ ni, ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn Fúlàní wọ́n gbéná wojú olóyè ọmọ Adéyẹmọ, wọ́n fẹ́ mọ bí Ìgbòho ṣe tó. Ní ìlú Èjìgbò ló ti ṣẹlẹ̀ lọ́ṣun State yìí, òun náà lẹ́ ń wò lójú ìwòran yín yẹn, ó ní agbára ń bẹ. Kí ló ṣẹlẹ̀ ni wípé Fúlàní wọn ló kó ẹran jẹ oko ní Èjìgbò ní Ọ̀ṣun State. Nígbà tó dẹ̀ kẹran jẹ oko, ọwọ́ tẹ̀ wọ́n mú red handed, wọ́n mú red handed. Wọ́n wá ní ní tó ṣe yìí ò dáa. Ẹ̀ ó lóun náà mọ̀ pé òun máa sanwó ìtanràn, ó ṣàsanwó ìtanràn tán. Nígbà tó tún di ijọ́ kejì ló bá lọ kọ́lọ́pàá wá pé gbogbo ìrú ẹkùn pátápátá, àtolóko àti onírú ẹkùn, gbogbo wọn pátápátá, ó di wì lágọ̀ọ́ ọlọ́pàá. Òun náà lẹ́ ń wò lójú wòran yín yẹn, gbogbo ẹ̀ máa mú details ẹ̀ wá. Ọ̀ṣun State PDP ó ti step down o fún Adeleke. Bẹ́ẹ̀ ni Frayo bàbá yẹn step down pé àwọn oríṣẹ́ tí Adeleke ń ṣe lọ́ṣun State, káwọn má bàa kúkú da, káwọn má lọ dá ìbò yẹn sí ọ̀nà tí ò ní padà fẹ́ wúlò pétò, káwọn kúkú support ìmọ́lẹ̀, ìyẹn ti ṣe Governor Adeleke. Bàbá ti step down pátápátá pétò, àwọn step down o fún Adeleke láti ṣe gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, káwọn yẹn dẹ̀ jọ kán dìbò fún gómìnà o. Bẹ́ẹ̀ ni, ó lágbára ní Kogi, àwọn agbébọn o, ó mà ṣe eléyìí tó tún ṣe yóò dáa. Ní Kogi, wọ́n pa èèyàn bíi, wọ́n pa àwọn sójà, wọ́n pa àwọn sójà, wọ́n dẹ̀ gbé àwọn bíi 13, wọ́n tún gbé wọn lọ. Ṣé rí nǹkan tó wá burú jù ń bẹ́ẹ̀? Ń ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ sáré tún mú the last one torí mẹ́rin ni. Gani Adams, àmọ́ bóyá ká sọ pé ó bẹ̀bẹ̀ ni o, bóyá ká sọ wípé ẹ ó tọrọ àforíjì ni o, ọ̀ ká sọ pé wọ́n tún gbéraga ni, àti ẹ̀mí lè ta pè ń bẹ̀ báyìí. Kí ló ṣẹlẹ̀ ni wípé àwọn ẹgbẹ́ kan tó kóra àwọn jọ nílẹ̀ Yorùbá, wọ́n ní àwọn ránṣẹ́ sí olóyè ọmọ Adéyẹmọ kó kìlọ̀ fáwọn blogger rẹ̀. Ẹ gbọ́, ẹ gbọ́, sọmọ Adéyẹmọ ló rán blogger ṣẹ́ àbí ta ni? Gbogbo ẹ̀ pátápátá náà lẹ́gbọ̀ọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí. Ẹ jẹ́ sáré mọ́ mu pápá. Ẹ ṣé, mo kí káàbọ̀ sórí ìkànnì iSyn TV níbi tí tẹ́ ti ń wò lọ́wọ́lọ́wọ́. Ká sáré máa tẹ̀ sójú ẹ̀ nínú fọ́nrán tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn irú ẹkùn ní àgọ́ ọlọ́pàá lẹ́jìgbò lọ́sùn State ni. Bẹ́ẹ̀ ni, kí ló ṣẹlẹ̀ ni wípé ọmọ Fúlàní kan kó ẹran jẹ oko. Gbà tó dẹ̀ kẹran jẹ oko, wọ́n dẹ̀ sọ fún pé nǹkan tó ń ṣe yóò dáa. Òun náà dẹ̀ agree pé lóòótọ́ nǹkan tó ń ṣe yóò dáa. Kí wá ní ṣíṣe kò sáìṣe, ó lóun ó sanwó. Òkè iye báyìí ni àwọn fẹ́ gbà. Wọ́n ṣàjọ dúnàádúrà, ó ní iye báyìí lóun lè san. Wọ́n dẹ̀ ní lóòótọ́ lóòótọ́ ó san owó yẹn, wọ́n ló san owó yẹn. Ṣùgbọ́n fún ìyàlẹ́nu tó wà ń bẹ̀ ni wípé tá a fi sọ wípé ó fẹ́ mọ bí Ìgbòho ṣe tó, ó fẹ́ mọ bí Baba Dami ṣe tó, ó wá lọ kó ọlọ́pàá. Ó ní àfilá gbogbo àwọn ìrù ẹkùn o, gbogbo àwọn àgbẹ̀ o tí wọ́n lọ́wọ́ sí bóun ṣe sanwó ẹ̀ pátápátá, kí ọlọ́pàá kó kó wọn kó dàgbọ́ ọlọ́pàá. Àwọn èèyàn ní ìbéèrè tọ́pọ̀lọpọ̀ wọn béèrè ni pé ṣé ní ìgbà tó ń sanwó yẹn só ń sùn ni? Ní ìgbà tó kẹ́ran jẹko yẹn só ń sùn ni? Nínú fídíò yẹn, ẹ rí gbogbo ẹ̀ náà nínú fídíò yẹn. Ó àwọn tó ẹran tó fi kó jẹko, wọn náà ṣe fọ́nrán rẹ̀, wọ́n ṣe fídíò rẹ̀ tó jẹ́ wípé evidence wà pẹ̀lú evidence wà, kì í ṣe pé wọ́n parọ́ mọ́. Wọ́n dẹ̀ sọ fún un pé nǹkan tó ṣe yóò da. Ó dẹ̀ ti agree náà lójú ẹsẹ̀ ń bẹ̀ yẹn pé tó ok, bọ́rọ̀ ṣe rí, mistake ni. Bó tiẹ̀ jẹ́ wípé wọ́n ló ń wà, ó tún ń wa ẹ̀gẹ́ kán àgbàdo kán àwọn nǹkan kan tó ń fáwọn màálù yìí jẹ lọ́sùn State nìyẹn o. Àsọ̀rọ̀ pínlẹ̀ Ọ̀yọ́ o, Ọ̀ṣun State là tún sọ yìí o. Nínú Èjìgbò ń bẹ̀ yẹn, àsọ ti Ọ̀yọ́ State o, àsọ tòǹdó State o, nínú Ọ̀ṣun State. Ṣe mọ̀ wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ báyìí. Ó ń bọ̀, ó ń bọ̀ ni àwọn làádẹ́ẹ̀dẹ́ ni, torí wípé tí ó bá ṣe eléyìí tó bá mú jẹ, á tún ṣèmí ò tó jù bẹ́ẹ̀ yẹn lọ o. Àwọn yòókù náà bẹ̀rẹ̀ sí ní jáde. Ṣe rí i pé ni mo ṣe sọ wípé ó fẹ́ mọ bí Ìgbòho ṣe tó ni? À ń jèkú rọrùn kó tán láwo. Ìwọ kan tún dé lọ́sùn State, ó tún sọ pé ó fẹ́ mọ gbọ́wọ́ ẹ̀ sáwo. Ṣe rí i pé nǹkan tó ní agbára ni? Àbẹ́ẹ̀ rí i pé nǹkan tó lágbára ni? Ó tún wá dé nísìn, ó bẹ̀rẹ̀ sí ní wa ẹ̀gẹ́, wa nǹkan kan. Bó dẹ̀ ṣe ṣe yẹn sìn, ó possible kò jẹ́ pé àwọn èèyàn rẹ̀ kan náà tó fún lọ́wọ́ pé ó ti ya mùmú ni, ó sì lè sanwó, ó sì lè ṣe nǹkan kan. Tó bẹ̀rẹ̀ sí ní support ẹ̀ lábẹ́nú, tó náà fi wò pé Owó tóun san yìí, ó yẹ kóun gbowó òun padà. Kí ló wà ńbẹ̀ gan? Ṣé torí pé ẹran jẹko? Kí ló kí gbogbo àwọn nǹkan yìí? Ó dà pé ló ń rò tó fi wá lọ kó ọlọ́pàá wá pé tó ó tó gẹ́, kóun tiẹ̀ kúkú kọ́lọ́pàá wá, káwọn afọlọ́pàá arrest gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ sí ọ̀rẹ́ àti ìlú ẹkùn. Ẹni kó ní agbára báyìí, ó lágbára. Ó fẹ́ mọ bí Ìgbòho ṣe tó náà ni, ó fẹ́ mọ bí Ìgbòho ṣe tó ni. Bẹ́ẹ̀ ni ó lè ṣe ń pòwe yẹn pé àyè gbèkúrò ọ̀dàn, ó fẹ́ nípa láyà bí ìrá. Bẹ́ẹ̀ ni, torí tí ò bá ṣe páyé gbà á, kò ní sọ wípé ó ṣe nǹkan tí ò dáa, wọ́n sì mú ọ pé nǹkan tó ṣe ò dáa, evidence wà, ẹ̀rí wà, ìwọ náà dẹ̀ agree. Ó wá dé nísìnyí sọ pé ò sọ bẹ́ẹ̀ mọ́, ò ṣe bẹ́ẹ̀ mọ́. Sẹ́ni pé ó lágbára, sẹ́ni pé ó lágbára. Ìta ti ń sọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò dẹ̀ yé tó jẹ́ gbéròyè wá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò yé wọ́n sọ pé Ìgbòho fẹ́ lé Fúlàní kúrò nílẹ̀ Yorùbá, ó fẹ́ lé Fúlàní kúrò ní gbogbo ilẹ̀ Yorùbá ni. Ókè, ẹ wo irú nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, àwọn tó loko ń sìn, ẹ wo iye owó tán ti ná sí oko yẹn, ẹ wo iye nǹkan tán ti wàhálà, stress. Wọn kàn lè dé òkè dẹ̀kẹ́ran jẹko. Tó bá ṣe, tó bá jẹ lọ, àwọn míì ò tún ṣe míì. Bẹ́ẹ̀ ni olùdíje nípò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, bàbá yẹn PDP, ó ti sọ pé òun gbà kí gómìnà Adeleke, kí bàbá yẹn máa contest, torí pé tóun bá tún ní kóun contest, ìbò yẹn dẹ̀ ti kù bí ọjọ́ 3 báyìí, wípé tóun bá ní pé kóun tún contest, kó wọ́n di pé àwọn tó wá máa dá ìbò yẹn sí kélekèle kélekèle, pé òun gbà pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti try, ó dẹ̀ yẹ lẹ́ni tó yẹ kó sẹ̀ẹ̀kan sí i, pé ìdí nìyẹn táwọn ṣe gbà wípé kó kúkú rí contest, kí àwọn support ẹ̀, gbogbo ìbò PDP ní Ọ̀ṣun State káwọn kúkú gbé fún gómìnà Adeleke, pé torí àwọn rí iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ takuntakun, pé àwọn ti step down fún ìyẹn là ń pè ní spirit of sportsmanship. Torí wípé nǹkan tá à ń sọ náà nìyẹn pé àlàáfíà kó jọba, torí tí election bá lọ tán, kò ní sí tí ń jẹ́ PDP, APC, Labour kankan, gbogbo wa, we are all the same. Ká má jẹ́ kán fi ẹgbẹ́ kán fi dà wá rú. Nǹkan tá à ń sọ nìyẹn pé àlàáfíà ló yẹ ká máa lé lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ká má fi ẹgbẹ́, ká má fi scatter wa. Ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ́ ìpínlẹ̀ tó jẹ́ pé ó jẹ́ ìpínlẹ̀ alálùbáríkà, tí ó dẹ̀ ń ṣe ìpínlẹ̀ jàgídíjàgan. Ká má wàá fi òṣèlú dàrú. Òun náà làwọn PDP ti sọ wípé ó tó gẹ́ o, àwọn ṣetán láti support gómìnà Adeleke. Àwọn agbébọn ní Kogi, wọ́n wọṣọ sọ́jà lójú ọ̀nà highway, wọ́n bẹ̀rẹ̀ sí ní dáwọn èèyàn dúró. Àwọn sọ́jà gidi wá débẹ̀, wọ́n sì ṣínà ìbọn fún wọn nìyẹn. Ó jẹ́ nǹkan tó ní agbára. Èèyàn 13 náà jí gbé, tán gbé wọn wọgbó lọ pátápátá bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tí wọ́n gbé wọn wọnú igbó lọ. Ó jẹ́ nǹkan tó ní agbára tó sì bàyàn lọ́kàn jẹ́ gidigidi. Ìdí tá a ṣe ń sọ náà nìyẹn wípé kí àwọn èèyàn wa kán farabalẹ̀, kí wọ́n jẹ́ ká mú ètò ààbò lọ́kùnkúndùn. Ṣé rí, àwọn sójà nìkan ò lè dá sí, ọlọ́pàá nìkan ò lè dá sí. Àwọn local vigilantes, àwọn ọdẹ àti gbogbo àwọn èèyàn ló ní láti fọwọ́sowọ́pọ̀ ní gbogbo àwọn agbègbè tó bá ti rí, tó bá ti kẹ́fín àwọn èèyàn kan bìkan, kí wọ́n tètè máa report wọn fún àwọn agbófinró, kí wọ́n lè tètè mọ bí wọ́n ṣe mú wọn. Ẹ wo irú nǹkan tó ṣẹlẹ̀, àwọn àdúgbò tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ ní, ó possible kan ti máa rí wọn, kán má fẹ́ kà sí. Torí mo ti wo fídíò kan tán láwọn terrorist wọ́n ya wọ ibìkan ní kò tí wọ́n ń ṣe fídíò níṣẹ́ tó yẹ ká tètè ké sáwọn security, ká tètè mọ bí wọ́n ṣe mobilize, ká tètè mọ bí wọ́n ṣe ṣe àwọn nǹkan yẹn. Àwọn nǹkan tó yẹ ká gbájúmọ́ nìyẹn. Ètò ààbò ó ṣe pàtàkì. Eléyìí tó kẹ́yìn níbẹ̀ ni tí Ìbà Gani Adams àtàwọn kan tó kóra wọn jọ tán láwọn ń ṣe meeting ẹgbẹ́ ọmọ Yorùbá. Wọ́n ní àwọn ké sí bàbá Akíntóyè ká báwọn bá Sunday Igboho sọ̀rọ̀, kí Igboho báwọn blogger rẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n ìbéèrè tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń béèrè nígbà tí fídíò ti jáde ni wípé ṣé Ìgbòho ló rán blogger sẹ́ni àbáwọn OPC gan? Torí wípé látijọ́ tí wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n ń attack olóyè ọmọ Adéyẹmọ, ọmọ Adéyẹmọ ò kúkú jáde kó sọ wípé tó nǹkan tó sọ yìí ò dáa. Ṣùgbọ́n àwọn OPC ń jáde, wọ́n ń sọ àsọtán ọ̀rọ̀ wípé ó yẹ kí bàbá ẹ̀ kó bá àwọn OPC wí, not Ìgbòho, tó bá mọ̀ pé àwọn fẹ́ settle ní tó wà ńlẹ̀, ká dẹ̀ fọwọ́sowọ́pọ̀. Ètò ààbò là ń sọ, kì í sọ̀rọ̀ pé ká máa gbéra wa, ká máa búra wa là ń sọ yìí. Ètò ààbò, bóò ni àlàáfíà ó ṣe jọba nílẹ̀ Yorùbá ló yẹ kí bàbá yìí máa bá àwọn Gani Adams àtàwọn OPC sọ, lọ́dà pé kẹtọ́ máa attack Ìgbòho pé Ìgbòho kó bá àwọn blogger rẹ̀ sọ̀rọ̀. Ìgbòho ò ń ṣe blogger, Ìgbòho ò dẹ̀ rán blogger kankan níṣẹ́, kò rán blogger kankan níṣẹ́.
N tí Ìgbòho ń jà fún ni pé àlàáfíà gbọdọ̀ jọba ní ilẹ̀ Yorùbá, àlàáfíà gbọdọ̀ jọba ní gbogbo ibi tọ́mọ Yorùbá bá wà. N tí Ìgbòho ń sọ nìyẹn. Àwọn blogger tó dẹ̀ ń pariwo náà tó ń pe Gani Adams sí ni wípé, bàbá, ẹ̀yin ni Generalissimo, àkókò yìí ló yà nílò yín, ẹ jẹ́rìí ara yín, ẹ fi títóbi yín, ẹ fi bẹ́ẹ̀ ṣe jẹ́, ẹ fi ipò yín, ẹ fi hàn, tí àwọn èèyàn ò dẹ̀ rí. Ìdí tọ́pọ̀lọpọ̀ ṣe ń jáde tán náà nìyẹn fún Gani Adams àtàwọn OPC, kó tó di pé àwọn ọmọ OPC náà wá ń jáde tó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn kòbákùngbé ọ̀rọ̀ sí Sunday Igboho. Gbogbo àwọn nǹkan yìí ni àwọn èèyàn ti ń sọ wípé ó yẹ kí àwọn bàbá yìí pe àwọn OPC ṣàkíyèsí, tí wọ́n bá mọ̀ wípé àwọn ò ní kàn ṣe, tó bá mọ̀ pé àwọn ò lè ṣe nǹkan tí Ìgbòho ń ṣe kán tún. Nǹkan kan náà sì ní gbogbo wa, àti OPC o, àti Ìwẹ́kùn, àtàmọ̀tẹ́kùn àti Àgbẹ̀kọ̀yà o, gbogbo wa nǹkan kan náà ni wá, ọmọ Yorùbá kan náà ni wá, tó gbájọ fọwọ́sowọ́pọ̀ bí àlàáfíà bí ó ṣe jọba ní ilẹ̀ Yorùbá. Tí everybody ń sọ nìyẹn. Ẹ bá like fídíò yẹn, bá ń share rẹ̀, bá ń subscribe sórí ìkànnì yìí. Lórí ìkànnì yìí, Abala Gbankanbi yín náà lẹ́ ń tẹ́tí sí lórí ìkànnì iSyn TV. Ẹ máa like, ẹ máa share, ẹ máa subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé o,